Ẹ kú dédé ìwòyí. Orí ètò Iṣẹ́ Lògùn Ìṣẹ́ náà la wà ní móhùnmáwòrán tẹlifíṣàn Channel 34 UHF. Orúkọ tèmi ni Ìfẹ́ Olúwayímíká Jẹ́gẹ́dẹ́. Àdúgbò College Area náà la wà báyìí ní ọ̀dọ̀ Michael Dollar. A ní àlejò pàtàkì lórí ètò lónìí tí wọ́n jẹ́ wẹ́dà àti àwọn nǹkan tó kù tí wọ́n tún máa dárúkọ fún yín. Ẹ káàbọ̀ sórí ètò, àlejò wa. Ẹ bá wa dá orúkọ yín fún àwọn aráalé, kẹ́ sì bá wa kí àwọn aráalé.
Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo aráalé. Orúkọ tèmi ni Olóyè Elijah Olúwàgbémiga Dúdúlọlá, alias ẹ̀ tí mo ń jẹ́ ní Michael Dollar. Mo jẹ́ ọ̀kan pàtàkì nínú àwọn tó ń ṣiṣẹ́ jórinjórin ní ilẹ̀ Yorùbá tí a wà yìí.
Ní ṣókí, láì fi àkókò ṣòfò, orí ètò Iṣẹ́ Lògùn Ìṣẹ́ náà la wà. Wọ́n ní iṣẹ́ lògùn ìṣẹ́. Ṣé lóòótọ́ iṣẹ́ lògùn ìṣẹ́? Kí ni ìgbàgbọ́ tiyín?
Iṣẹ́ ni oògùn ìṣẹ́. Tó bá wà láyé tí wà níṣẹ́, òkú ni. Bible ní wípé gbàgbọ́ tó wà tí wà ní níṣẹ́, olókùú ni. Now, níbi iṣẹ́ ọwọ́ dára, iṣẹ́ ọwọ́ dára. Pé tí ọmọ bá nímọ̀, tó bá kàwé, tó bá nímọ̀ ìwé, ó mọ̀ pé àti kọ̀wé lẹ̀, ọdún wọn kan kọ́lẹ̀. Lẹ́yìn yẹn, ọmọ yẹn ó ti di ọ̀gá ara ẹ̀ nìyẹn. Iṣẹ́ tó bá yàn láàyò, bí iṣẹ́ welder ló fẹ́ máa ṣe ni o, ó mú lọ́kùnkúndùn. Níbi iṣẹ́ welder tá ń ṣe, ó pé oríṣi mẹ́ta tàbí mẹ́rin tí mi yà sí lọ́dọ̀ tèmi. Kí n ṣe welder ọ̀tọ̀ ni. Kí n jórin mọ́rin, kí n máa fi bí ẹ̀rọ ata, bí engine tractor, payloader, anything machines, bí nǹkan agric, tó bá ló bá fi agric, a máa fi ṣe. Mi á ra gbogbo àlòkù nǹkan tí kò dáa mọ́. A máa yọ orí níbi kan, ìdí níbi kejì, màá tún mọ́ra, á rò dídí. Wípé mo ní ìmọ̀ ìwé kékeré tí mo kà, mo jáde ìwé 10 ni mo kà. Lẹ́yìn ìgbà yẹn tí mo wá mi rí iṣẹ́, mo padà sí ẹnu iṣẹ́ bàbá mi. Bàbá mi gangan tó bí mi ló ń jẹ́ àgbẹ̀dẹ. Àgbẹ̀dẹ yìí ni mo gbé lọ sókè, ni mo fọ́ sí wẹ́wẹ́. Tó di pé mo ń ṣiṣẹ́ welder pẹ̀lú ẹ̀. Mo ṣe àgbẹ̀dẹ, mo ṣe welder, iron bending. Lẹ́yìn yẹn, mo tún wá ń lo ìmọ̀ tí Ọlọ́run tún fún mi pẹ̀lú ẹ̀ láti fi ṣe oríṣiríṣi nǹkan tí mo bá fẹ́ ṣe. Bó bá jẹ́ ní buildings ní báyìí, gbogbo irinṣẹ́ wọn tó bá jẹ́ ní building, èmi ló máa bá. Àwọn engineer wọn máa wò mí ràn ni torí ìwé náà kà. Wọn ò ní knowledge iṣẹ́ ọwọ́ tá ń ṣe. Gbogbo tí wọn lórí machine ni. Tí tèmi, ọwọ́ mi máa fi ṣe. Ó gbọdọ̀ wípé àwọn ọmọ tá bí lásìkò yìí, wọn ò fẹ́ iṣẹ́ ṣe. Kọ́ sí gbogbo ọ̀kadà, kọ́ lówó ojúmọ́ náà wọ́n fẹ́ máa ṣe. Sọ pé àwọn ọmọ bá forí ti iṣẹ́. Iṣẹ́ welder, ó pé bó bá gé irin, tó bá short, bá kúrú, wà tún jọ́ ẹ̀ mọ́, a tún gùn jù, wà tún tún gé, a kì í short. Tí máa ṣiṣẹ́ lọ, tí mi bá ti máa ṣiṣẹ́ lọ, tí máa bọ́ sí bí mistake, mistake yẹn màá tún punish ẹ̀, màá yí padà, á dájú style. So iṣẹ́ ọwọ́ pé gbogbo àwọn mate mi tájọ kọ́, tájọ kàwé, tó ń gba ní accounting. Accounting yẹn sì, lẹ́yìn some years ní bank, wọ́n á fẹ̀yìntì ńbẹ̀, wọ́n á dẹni tó ní iṣẹ́, wọ́n máa sin adìyẹ, èmi á lọ máa ṣe driver. Bẹ̀tẹ̀ pé iṣẹ́ ọwọ́ tèmi, bí mo sọ, wá sí mi ti fẹ̀yìntì. Mo sì ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, mo dúró ẹ̀. I'm going to 70 years now. Mo sì ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. So iṣẹ́ ọwọ́ pé, iṣẹ́ ọwọ́ dáa gan. Gbogbo àwọn kéékèèké àsìkò yìí, ó wù mí pé káwọn náà kó múra wọn, kó múra wọn, kó jí gìrì sí iṣẹ́ ọwọ́. Iṣẹ́ ọwọ́ kì í tí, kì í sá. Ọmọ mi bí mẹ́jọ ń sìn, ní wọ́n wà lẹ́nu iṣẹ́ yìí. Tó pé ó ti dáa fún wọn. Mo ní ọmọ sí Èkó, mo ní ọmọ sí Ìbàdàn, tí mo gbé mi gan, mo bí kan mi, mo ní ọmọ sí Iléṣà, mo ní ọmọ sí Kaduna, mo ní ọmọ sí Jos. Mo bí fúnra mi àti àwọn ọmọ iṣẹ́. Bẹ̀tẹ̀ àwọn ọmọ àsìkò yìí, wọ́n ní ìjọba, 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 ìjọba mélòó mélòó ló fẹ́ ṣe fún wa. Àwa náà ká múra wa, ká múra wa dáadáa. Bó bá jẹ́ pé engine agric ni ló fẹ́ máa ṣe ni, ọmọ máa mọ engine agric. Ọmọ kan ní Jos ńbẹ̀ yẹn mú sẹ́ kí ní kúkúdùn, tí wọ́n máa ń kọ́lé yẹn, wọ́n máa ń kí bọ̀dá yẹn, kí wọ́n ti borúkọ ẹ̀. They call it scaffolding náà ṣe ní tó ń ṣe tiẹ̀.
Mo bẹ̀rẹ̀ lórí yẹn, kì í ṣe méjì, ó lè sàkàbọ̀ ló ń ṣe. Nílẹ̀ yìí gbogbo mo lọ́wọ́ sílẹ̀ yẹn tó pé òun tiẹ̀ repair ni tiẹ̀. Kì í bá ń ṣe méjì ṣe repair lọ. Á bí the engine tó máa ṣe gold, tó máa fọ engine gold. Bá bàjẹ́ bá máa ṣe, register máa ṣe. Èmi náà mo wà, mo ti ẹni tí máa gbé ọ̀rọ̀ tèmi ni máa ń ṣe. So jẹ́ pé kí wọlé, owó rẹ̀ ń wọlé. Èmi àti oníṣẹ́ oṣù, ó tún máa ná láàárín ọ̀sẹ̀ kan, oníṣẹ́ oṣù bá mi ná o, bá mi ná o, owó ajábọ́ ni. So to say ni pé àwọn ọmọ àsìkò yìí, wọn ò fẹ́ kọ́ṣẹ́, wọ́n fẹ́ máa gun ọ̀kadà. Èmi ni wọ́n máa àgé ní ẹsẹ̀ àgé, èmi àkókò òjijì. Ẹ bá lọ́wọ́, àní rúrẹ́ o. Iṣẹ́ ọwọ́ dáa jù. Iṣẹ́ ọwọ́ wọn á làágùn ara dànù. Pé wọ́n á jókòó sílé, wọ́n máa ṣeré ńlé. Tí mo rí tèmi nìyẹn, iṣẹ́ ọwọ́ dáa jù.
Nínú ọ̀rọ̀ yín, ẹ ní ìwé 10 ni ẹ kà. Lẹ́yìn ìgbà tẹ́ parí ìwé 10 náà, ṣé kò sí agbára láti tẹ̀síwájú ni àbó kàn wù yín láti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Mo rí i pé tí máa sọ pé mo máa bá ọ̀rọ̀ ìwé yìí lọ títí tí mo bá lọ. Ọjọ́ ìbí náà, iṣẹ́ náà máa ṣe. Máa bẹ̀rẹ̀ sí kọ̀ káàkiri companies. Mo decide ní pé iṣẹ́ daddy mi ṣe yìí, máa gbé sókè from A level to any other levels tó máa lọ sókè. Mo di welder nìyẹn. Àwọn mate mi lé ní báyìí, gbogbo wọn tá rí báyìí, gbàmọ́jọ́ Air Force. I left the Air Force ní 1977. Iṣẹ́ yìí ni mo máa ṣe, ìyẹn iṣẹ́ ọwọ́ yìí. Mo gbà sílẹ̀. Màá ra machine, màá gé, màá kó part, màá kó sílé. Irin ẹ̀, màá kó lọ sí company. Màá gbowó yẹn sápò mi. Part ẹ̀, màá tà díẹ̀ díẹ̀. Màá tún mú lára ẹ̀, màá fi ṣe nǹkan míì tó wù mí sí ọ̀nà míì.
Ìyẹn ni pé ẹ kọ́ṣẹ́ welder yìí rárá tí ẹ fi bẹ̀rẹ̀. Iṣẹ́ bàbá yín ni.
Ọlọ́run ló fi ìbùkún sí àti pé ọkàn mi mo fọkàn sí pé kíní yìí mo fẹ́ ṣe. Láyé tá a wà yìí, gbogbo tí bá ti máa béèrè fún ló máa rí. Wọ́n ní ọgbọ́n ń bẹ fún ẹni tó bá béèrè fún béèrè ọgbọ́n. Wọ́n ní ọ̀rẹ́ ní pé ìmọ̀ béèrè fún tó bá béèrè fún ìmọ̀. Now, ṣe nígbà tí mi bẹ̀rẹ̀ tèmi, bàbá mi is a typical blacksmith. Èmi fúnra mi ni mo jókòó tì pé kí ni mo máa ṣe kí ẹ bá mi dáa. Mo change pattern mi sí welder ní welder. Ní time yẹn, gate mi ń gbọ́lẹ̀ gìtà. Number one ni Èkó ni Onitsha nígbà yẹn wọ́n máa ra gate lọ́wọ́ mi. Má bá design chairs, chair nígbà yẹn. Bákan náà ni mo ṣe fúnra mi. Number one ni. So àwọn ọmọ àsìkò yìí ó jẹ́ káwọn náà kàn lè struggle ara wọn, kàn ṣiṣẹ́, ṣùgbọ́n wọn ò fẹ́ ṣiṣẹ́. Ìgbé kí wọ́n máa gbé àdá fún wọn, àdá fún wọn, kí wọ́n máa ṣiṣẹ́ òṣèlú káàkiri. Máa pariwo gbé ilé olóṣèlú, bàbá rere, bàbá kẹ̀. Pé dúró yìí, mi sí politics. Àwọn ọmọ mi, gbogbo ọmọ mi tí mo rẹ̀ bí, mo ní bẹ̀rẹ̀ pé wọn ò sí politics. Iṣẹ́ ọwọ́ mi náà wọn. So nígbà yẹn kí pé máa ṣe, máa kàwé lọ, máa kàwé lọ. Gbogbo àwọn mate mi, àwọn accounting mo lọ fún gbà yẹn, ACCIC, BIM, ACIC, nǹkan. Lẹ́nìí, bí mo bá dúró sí wọn èrò bẹ́ẹ̀. At least nílẹ̀ sí mẹ́ta, máa kà á sí mo lé bí méje ń sìn. Mo ní, tó pé mo kọ̀ọ̀kan mi. Gbogbo àwọn ẹgbẹ́ mi, èmi nínú wọn, gígígígí ní. Àbí eléyìí tí wọ́n máa yí ìwé lókù, tí wọ́n máa yí ìwé lókù, tí wọ́n máa ṣe fraud, tí wọ́n máa mú àdá àjọ àlùdẹ. I thank God, I thank God for his love on me.
Ọdún wo ni ẹ jáde ìwé 10 tí ẹ dẹ̀ rò pé iṣẹ́ yìí lẹ fẹ́ fi bẹ̀rẹ̀ iṣẹ́ ṣíṣe?
1973 mo ti kúrò ní school. So, but mo ti ṣiṣẹ́ díẹ̀ fún ọdún 2 nílẹ̀. 1976 ni mo lọ join Air Force lẹ́kọ̀ọ́.
Lẹ́yìn ìgbà tí ẹ bẹ̀rẹ̀ tí ẹ rò ní ọdún 1973 yẹn, tẹ wá bẹ̀rẹ̀ ní ọdún 1976, ṣé ibí náà ni ẹ ti bẹ̀rẹ̀ àbí ó ti níbi tẹ kọ́kọ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́?
Ọgbọ́n odò ní Iléṣà níbi gáràjì yẹn, ibẹ̀ mo ti ṣiṣẹ́ ní lóríta Wesley ní odò ní ilé epo Total yẹn. Ẹgbẹ́ ibẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ní time yẹn.
Nígbà tẹ ní ẹ lọ léèwé mọ́ pé iṣẹ́ àgbẹ̀dẹ bàbá yín ni ẹ fẹ́ máa ṣe, kí ni èròǹgbà àwọn òbí yín nípa ẹ̀? Ṣé inú wọn dùn sí i àbí wọ́n rò ó nídàkejì?
Inú wọn dùn sí o. Because daddy mi gan tiẹ̀ wá, kò fẹ́ kí ẹ kàwé. Ẹni tá bá bójútó iṣẹ́ ló ń wá. Bẹ̀rẹ̀ pé iṣẹ́ yẹn ni mo bá bá bójútó, inú wọn dùn sí gan. Wọ́n encourage mi. Gbogbo nǹkan iṣẹ́ tó ní gbọ́dọ̀ kó fún mi. Iṣẹ́ jókòó tí iṣẹ́ wọn ni kí n máa ṣe lọ. My mother was very, very happy pé kí n lè dúró tí iṣẹ́ yẹn.
Ìyẹn ni pé àwọn ni wọ́n gbé yín lọ́wọ́ sókè tí ẹ fi ra àwọn Àwọn irinṣẹ́ tó kù tí wọ́n kó fún yín.
Bẹ́ẹ̀ ni, tí ilé tán ní wọ́n fún mi. Gbogbo àwọn èèyàn ẹgbẹ́gbà yẹn, àwọn ní chairman gbogbo àwọn ẹ̀dà, àwọn blacksmith yẹn, wọ́n jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ọmọ wọn ni, ọmọ wọn ni. Kálukú lọ́wọ́ ló aid mi. Ní láti máa fún mi ní nǹkan kan, mo fún ní nìyẹn, mo fún ní nìyẹn. Ìgbà yẹn wọ́n lówó, wọ́n lówó dání, wọ́n lè gbé fún mi, wọ́n gbó fún mi. Ṣùgbọ́n wọ́n fi ọkàn tì mí lẹ́yìn.
Ẹ ní ẹ lọ sí Air Force kẹ́ tó padà wá sí ìdí iṣẹ́ yín. Kí ni ẹ rí tẹ́ fi lọ síbẹ̀?
Mo rí pé gbogbo àwọn ẹgbẹ́ mi, wọ́n ní Èkó làwọn lọ, Èkó làwọn lọ, Èkó làwọn lọ. Iṣẹ́ yìí jẹ́ kí n lọ sí Èkó. Mo máa dé Èkó lọ́hùn, mi rí iṣẹ́ ṣe, mo bá lọ apply fún Air Force. Ibi Air Force ni mo wà. Ní bá mo wà yẹn lọ́hùn, gbogbo irinṣẹ́ tó wà ńbẹ̀, gbogbo ẹ̀ ló ti grind kalẹ̀. Gbogbo ẹ̀ ni mo ń tún ṣe. Tá ń lò, màá tún ṣe, ọgbọ́n mi máa fi tún ṣe. Tá tún lò tán, ọ̀gá yẹn wọ́n rẹ́ mi jẹ. Tá gba owó lórí ẹ̀, tó wọ̀n náà máa fún mi. Ìkan wà ńbẹ̀ yẹn kí lọ repair, màá tún repair. Wọ́n kàn sùn máa wò pé gbére mo ṣe gan, kí ni benefit mi, kí ni màá repair nǹkan. A ṣiṣẹ́ tán, ọ̀gá kan ló máa gbowó ẹ̀ lọ́wọ́ mi. Mi ò ní much, gbá mi ní owó tí màá rí bẹ́ẹ̀ tíkítí tí wọ́n máa fún mi. Better kí n máa lọ lé mi. Máa lọ lé mi, owó tí mo máa ní, máa lò fúnra mi. Mi ò bínú kúrò ní Air Force yẹn tí mo ń bọ̀ lẹ́yìn.
Iṣẹ́ ni ògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Tí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, a tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́ṣin léèkàn, tóun bá gbójúlé wọn, ọ̀tẹ̀ ta ni mo sọ fún ọ. Ohun a ò jìyà fún kì í tójọ́, ohun tá bá ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni, apá lára, ìgúnpá ní èèkàn. Táyé bá ń fẹ́ olórin, tí ó bá lówó lọ́wọ́, màmá fẹ́ ọlọ́lá. Jẹ́ kí o wà nípò àtàtà, ayé ó máa yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí o dẹni ìdágọ́, kó rí bí ẹyẹ tí ní mo sí ni. Ẹ̀kọ́ tún ṣe ní dọ̀gá, múra kí o kọ́ dáradára. Ìyà ń bọ̀ fọmọ tí kò gbọ́n, ẹkún ń bẹ fọmọ tó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ.
Kí ni àwọn ìdojúkọ tí ẹ ti wá rí láti ọdún 1976 títí di àsìkò yìí?
Kò sí ọgbọ́n tí èèyàn tó bá ń ṣiṣẹ́ lọ tó ní rí ìpèníjà. Ní time tá a wí kò sówó ń gbòòrò. Gbogbo iṣẹ́ tá ń ṣe nígbà yẹn, àgíra ṣe ni. Ọlọ́run dẹ̀ ṣe bá ń gbìyànjú. Kí ni mo fẹ́ ṣe? Kí ni mo fẹ́ ṣe? Ọlọ́run dẹ̀ fún mi ṣe. Pé iṣẹ́ kan le o, pé iṣẹ́ kan le ó lẹ̀ ó burú lẹ̀ yìí o.
Wọ́n bá fẹ́ ṣe, èmi ló máa bá ti yọ owó, èmi ló máa bá mi. Màá dẹ̀ ṣe, màá dẹ̀ sórí rẹ̀ ńbẹ̀.
Láyé ìgbà yẹn tí a bá fẹ́ kọ́ iṣẹ́ yìí, bí ọdún mélòó ni èèyàn fi ń kọ́, àti pé láyé òde òní bí ọdún mélòó ni èèyàn lè fi kọ́?
Láyé àtijọ́ bàtà wí kò tí pẹ́ jù náà bí 40 years ago. Tí wọ́n fẹ́ kọ́ṣẹ́ ìgbà yẹn, 3 years ni wọ́n fi ń kọ́ṣẹ́. Nígbà yẹn. But tí 3 years bá ti pé, tí ọmọ yẹn bá wúlò, tí ọmọ yẹn mọṣẹ́, ó dáa sọ́gà, á fi 6 months lé. A jẹ́ 3.5 years wọ́n máa fi kọ́ṣẹ́. Lágbára Ọlọ́run ọmọ wa wúlò. Tágbé ọmọ tó bá wúlò ní, ọ̀gá kan pé ọmọ yìí tí ó tó free, ẹ máa mú nǹkan yín lọ, kó máa lọ. Tó bá wúlò, 3, 6, oṣù 6 yẹn, àá fi kún fún ọmọ. Ìpé ọmọ yẹn wúlò, àwọn náà fẹ́ jèrè iṣẹ́, a fẹ́ jèrè ọmọ yẹn nìyẹn. So, but nowadays báyìí àwọn ò fẹ́ dúró mọ́. Tí a bá rí ọmọ tó bá kọ́ ọdún 2, tó bá ní ìlú tí wọ́n rẹ̀ jí díẹ̀, òun náà, ibi tó rẹ̀ bá kù sí, later, ọ̀gá máa padà bọ̀ ọ̀gá, ọ̀gá máa ṣàlàyé fún un. And normally, iṣẹ́ ọwọ́ báyìí, ọdún 2, tàbí kọ́ lọ́dún 2, tó bá wúlò, àfi 6 months kún, ọdún 2 àbọ̀. Ó tán, mo ní nowadays nìyẹn. So, ọmọ yẹn á dẹ̀ nímọ̀, tá dẹ̀ yé.
Kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin àti àwọn oníbàárà yín? Báwo ni ìbáṣepọ̀ yín pẹ̀lú àwọn oníbàárà yín ṣe dánmọ́rán sí?
Ó gbọ́dọ̀ dánmọ́rán, tí ó bá dánmọ́rán, wọ́n mọ̀ ní gbéṣẹ́ fún wa. A gbọ́dọ̀ fà wọ́n mọ́ra tí ó bá kú díẹ̀ káàtó ká faradà fún wọn. Má jẹ wá lówó díẹ̀, ká náà fara mọ́ dáadáa díẹ̀ fún wọn, ká máa yọ síra. A gbọ́dọ̀ pé dídí wọn máa gbé mi, ó máa pé no. Ká gbéṣẹ́ fún wa. Ká máa lówó materials pé we begin, we begin. Then a lè faradà fún wọn. So, ìyẹn náà la máa fa ẹlòmíì wá. Ẹni yẹn níwà o, ẹni yẹn dáa o. So, bó ṣe máa rí nìyẹn.
Kí ni ó fà á tí àwọn ọmọ ayé òde òní tí wọ́n kì í fi fẹ́ dúró ní ẹnu iṣẹ́ kíkọ́?
Ẹ ṣé. Ṣé rí iṣẹ́ ọwọ́, gbogbo iṣẹ́ ọwọ́, ó ní ìyà. Lẹ́yìn ìyà yẹn dẹ̀ rèé, a máa jẹ ọ̀rọ̀ ẹ̀. Kò sí ọgbọ́n ẹ̀, ẹni tí wọ́n fẹ́ kọ́lé, kó tó gbẹ́ kòtò, kó tó ara lẹ̀, á sanko, á gbẹ́ iṣu, ká gbẹ́ nǹkan síbẹ̀, kó tó wú, kó tó wù, ó ní wàhálà nínú. Lẹ́yìn ìgbà tí bá ti pé iṣẹ́ yìí mo fẹ́ kọ́ṣẹ́, iṣẹ́ kíkọ́ ní wàhálà nínú. Gbogbo ìgbà tí a bá kọ́ṣẹ́ yẹn, token fee la máa fún ọmọ iṣẹ́. Ọmọ iṣẹ́ gbọ́dọ̀ ní àforítì. Ṣùgbọ́n àwọn ọmọ àsìkò yìí, àforítì yẹn ò sí fún wọn. Wọ́n náà àforítì kankan wọn ò ní. Pé kán bẹ̀rẹ̀ lénìí, kán máa gun máa jíìpù náà wá lénìí. Kán bẹ̀rẹ̀ lénìí, kán máa kórin, kán máa kó ẹrù jọ, gbé kẹ́rù jọ, máa kẹ́rù jọ. Kò lè possible. Now, ẹrù tí mo wà níbí báyìí sí ní èjì báyìí, àrèrò 40 years níbẹ̀ tí mo ti kó síbẹ̀. Àrèrò 43 years mo ti kó síbẹ̀. Níbi báyìí tí mo gbé mi síta tán, mo ra mọ́ ni. Now, ọ̀rọ̀ mi ni pé àwọn ọmọ àsìkò yìí, àwọn náà wọ́n gbọ́dọ̀ ní sùúrù, kọ́ lẹ́mìí, ẹ̀mí ìfaradà. Pé àwọn fẹ́ máa lo iPhone, fóònù tó wọ́pọ̀ ọ̀gá wọn ò rí lò. Bí ọ̀gá gan mo lo fóònù kan dẹ́ fóònù, mo lò báyìí, fóònù mo lò rè. Àwọn ọmọ àsìkò yìí, àwọn fẹ́ máa lo comprehensive phones, ó ní 300,000, 400,000. Ibo ló fẹ́ rí? But kọ́kọ́ ọmọ gidi bá tẹ̀ rówó ẹ̀ gan náà, owó yẹn kó lọ táyà, kó lọ dé mọ́bì kan. Bọ́ra lẹ̀ lé ni o, ó fẹ́ ra ẹ́ńjìnì iṣẹ́ ni o. Àmọ́ àsìkò yìí wọn ò fẹ́ irú ẹ̀. Just something flashy. Bẹ́ẹ̀ ni gbogbo tó ń dán, gbogbo ẹ̀kọ́ ni wúrà. Ẹ ọmọ kékeré àsìkò yìí, bá jáde school shirt, ẹ lọ fi iṣẹ́ ọwọ́ sí lẹ́gbẹ̀ẹ́ kan. Bí pé ẹ bá máa wá iṣẹ́ káàkiri, bá ti sí iṣẹ́ ọwọ́ yẹn máa ṣe, owó máa wọlé. By so doing, bẹ́ẹ̀ ṣe ọwọ́ yẹn gan lè máa bá ṣe lórí náà máa pàwé tì. But ẹ ti ní ìmọ̀, ẹ ti mọ̀wé, ẹ ti mọ̀ ọkọ̀, ẹ ti mọ̀ ká. You can, anybody lè bá interact. Ẹ gbọ́dọ̀ ní àforítì àti àfaradà. Láyé tá a wà yìí, ẹ má láforítì, ọ̀rọ̀ náà á gún. Ẹ má láforítì, ayé rẹ̀ á dáa. So pé ìpèníjà máa ń wà anytime. Pẹ̀lú àforítì ló á borí. So that's my own thing. Ni pé pẹ̀lú pé ọ̀rọ̀ olóṣèlú pé kí wọ́n máa go káàkiri gbòòrò, máa gbọ́ àdá fún wọn yẹn, ó wrong. Iṣẹ́ ọwọ́ ẹni ní tán ní jẹ́.
Orí ètò Iṣẹ́ Lògùn Ìṣẹ́ náà ni a wà ní àdúgbò College Area ní ọ̀dọ̀ Chief Michael Dollar. A gbà wọ́n ní àlejò lónìí, Olóyè Elijah Olúwagbémiga. Ẹ ṣé gan ni, ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di.
Orúkọ tèmi ni Ìfẹ́olúwa Yímíká Jẹ́gẹ́dẹ́. Ó dìgbà.
Iṣẹ́ ni ògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Tí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, a tẹra mọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ̀ lọ́wọ́lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́ṣin léèkàn, tóun bá gbójúlé wọn, ọ̀tẹ̀ ta ni mo sọ fún ọ. Ohun a ò jìyà fún kì í tójọ́, ohun tá bá ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni, àpá lára ìgúnpá ní èèkàn. Táyé bá ń fẹ́ ọlọ́ni, tí ó bá lówó lọ́wọ́, màmá fẹ́ ọlọ́lá. Jẹ́ kí o wà nípò àtàtà, ayé ó máa yọ̀ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí o dẹni ìdágọ́, kó rí bí ẹyẹ tí ní mo sí ni. Ẹ̀kọ́ tún sẹ́ni dọ̀gá, múra kí ọkọ dáradára. Ìyà ń bọ̀ fọmọ tí kò ń bọ̀, ẹkún ń bẹ fọmọ tó ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ.